Aláròye máa wí o.
Kwankwaso tún ti sọ̀rọ̀, bí APC kò bá ṣe àwọn nǹkan wọ̀nyí fún mi, mi ò ní í darapọ̀ mọ́ wọn. Olùdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party (NNPP) tó tún ti fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò, Sẹ́nitọ́ Rabiu Musa Kwankwaso, tún ti sojú abẹ níkòó pé àfi tí àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́, bá sọ ohun tí wọ́n fẹ́ fún òun tóun bá wá sínú ẹgbẹ́ àwọn lòun tóó máa mọ̀ bóyá òun máa darapọ̀ mọ́ wọn tàbí bẹ́ẹ̀ kọ́, nítorí wípé ibi tí òun bá ọ̀rọ̀ òṣèlú dé lórílẹ̀-èdè yìí kì í ṣe káwọn kan máa ti òun káàkiri. Ó ní gbangba ní àṣà ń ta, kí ẹgbẹ́ APC sọ ohun tí wọ́n ní lọ́kàn láti fún òun àtàwọn olólùfẹ́ rẹ̀ gbogbo kó tóó di wípé òun máa wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Kwankwaso ní èèyàn kò gbọ́dọ̀ wọnú omi tán kó wàá máa kígbe òtútù lọ́rọ̀ òun, kí òun mọ ohun tó bá dé kí òun tóó wọnú omi náà. Ó ní láyé, mi ò lè sáré lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tán kí n wàá máa ké gbà mí lórí ìgbésẹ̀ mi. Mi ò kì í ṣe ọmọ ọwọ́ tàbí tí wọ́n gbé kọ́rùn lọ sóko mọ́, àgbà ní tara mi náà. Àdéhùn gidi gbọ́dọ̀ wà láàrin èmi àtàwọn tí wọ́n ń darí àkóso ẹgbẹ́ náà. Mi ò nífẹ̀ẹ́ sí àdéhùn alágbádá rárá. Wọ́n gbọ́dọ̀ sọ àwọn ipò tí mo máa dì mú nínú ẹgbẹ́ òṣèlú wọn. Bẹ́ẹ̀ ni mo gbọ́dọ̀ mọ àwọn ohun tí wọ́n máa fún mi àti àwọn alátìlẹyìn mi gbogbo. Èmi kì í ṣe olórí tó máa ń dá nìkan jẹ́ ọlá. Kódà wọ́n gbọ́dọ̀ sọ ohun tí wọ́n máa ṣe fún ìjọba ìpínlẹ̀ Kánò pẹ̀lú. Bí wọ́n bá ti lè ṣe àwọn wọ̀nyí, àbùṣebùṣe nìyẹn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀rọ̀ wípé kí Sẹ́nitọ́ Musa Kwankwaso wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ti ń lọ nígboro ọjọ́ pẹ́ díẹ̀ báyìí. Kódà àwọn kan tiẹ̀ ń sọ wípé àǹfààní gidi ni yóò jẹ́ fún gómìnà ìpínlẹ̀ Kánò, ìyẹn Abba Yusuf, àti bàbá ìsàlẹ̀ rẹ̀ Sẹ́nitọ́ Musa Kwankwaso, tí wọ́n bá jọ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Ó jọ wípé gómìnà ọ̀hún ti fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà láì gbàṣẹ lọ́wọ́ ọ̀gá rẹ̀. Ọ̀rọ̀ náà sì ti fẹ́ dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì báyìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.